Àgbà ọba ní Aláàfin àti Ọ̀ọ̀ni, àwọn oníròyìn ló ń gba ọ̀rọ̀ yìí bí ẹní gba igbá ọtí. Olúgbọ́n. Ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín, ṣeṣẹ́ ń lọ. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Olúgbọ́n ti Ilé Ìgbọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ọ̀mọ̀wé Francis Olúṣọlá Àlàó ní púpọ̀ ohun tó fa rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ láàrin Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀ ló jẹ́ pé ó wá láti ọwọ́ àwọn oníròyìn. Ọba Olúṣọlá Àlàó lásìkò tó ń bá BBC sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé òun súnmọ́ àwọn ọba aládé méjèèjì yìí, tó sì jẹ́ pé àwọn méjèèjì ń dáàbò bo agbègbè àti ìtẹ́ wọn ni. Àwọn oníròyìn ló ń gbà bí igbá ọtí, oníkálukú fẹ́ dáàbò bo ìtẹ́ wọn ni. Èmi ju èyí lọ tó ń wáyé ló jẹ́ àìfàgbàfágbà ni kò jẹ́ kí ayé gún. Olúgbọ́n ní nǹkan pàtó tí òun fẹ́ kó di mímọ̀ ni pé àgbà ni àwọn ọba aládé méjèèjì, tó sì pè fún sùúrù lásìkò yìí. Àti Ọ̀ọ̀ni àti Aláàfin, kí oníkálukú ní sùúrù, nǹkan tí mo lè sọ nìyẹn. Ọba Olúṣọlá Àlàó ní sùúrù ló ṣe kókó lásìkò yìí láàrin àwọn ọba méjèèjì, tó bá tó àkókò àwọn àgbààgbà yóò dá sí i, ṣùgbọ́n báyìí ẹ̀sìn mi ariwo òkè o. Ààrẹ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, Amòfin Ọládọ̀tun Hasan ní púpọ̀ ohun tó fa rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé àti Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ló wá láti ọwọ́ agbẹnusọ Aláàfin Bọ̀dé Dúrójayé tó gbé àtẹ̀jáde náà síta. Hasan fẹ̀sùn kan agbẹnusọ fún Aláàfin náà pé ẹ̀ta inú rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe iṣẹ́ tẹ́lẹ̀ fún Aláàfin àná, Ọba Lámìdí Adéyẹmí ló gbé e síta, kì í ṣe èrò Aláàfin tìlú Ọ̀yọ́. Ó ń jẹ́ṣẹ́ tí wọ́n rán. Ó ní gbogbo àgbáyé ló mọ̀ pé Ilé-Ifẹ̀ ní orísun, tó sì jẹ́ pé Ọ̀ọ̀ni ló nílẹ̀. Agbẹnusọ Aláàfin Bọ̀dé Dúrójayé tí wọ́n rán ní iṣẹ́ ẹrú tí kò fi tọmọ jẹ, tó sì jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí kò bọ̀wọ̀ fún àgbà. Gẹ́gẹ́ bí ẹni tó ti ṣiṣẹ́ pẹ̀lú Aláàfin àná, Bàbá Adéyẹmí, tó sì tẹ̀síwájú pẹ̀lú Ọba Owóadé, pẹ̀lú ìrírí Bọ̀dé Dúrójayé, kò yẹ kó gbé irúfẹ́ ọ̀rọ̀ yìí síta rárá. Ìlànà tí àwọn ọba máa fi ń pàrokò sí ara wọn wà, tí kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ ìta gbangba, ṣùgbọ́n agbẹnusọ yìí òun ló ba ọ̀rọ̀ jẹ́. Ó fẹ́ di kí ló ti ń pè é nìyẹn, bọ̀dá kí ló ti ń pè Pa Wike ìtẹ̀ lórúkọ ẹ̀ náà. Olórí ọba aládé ni Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀, ipò olórí ni Ọ̀ọ̀ni jẹ́. Ọ̀ọ̀ni kì í ṣe ọba tí à ń tàbùkù sí níta gbangba. Èmi á fi àbùkù yìí kan Bọ̀dé Dúrójayé nítorí kò fi ìmọ̀ àti ètò ilẹ̀ Yorùbá gbé ọ̀rọ̀ náà síta. Ìlú ìjà, sorry, excuse me. Ìlù ìjà ni Bọ̀dé Dúrójayé ń lù, tó sì jẹ́ pé èrò ọkàn titiẹ̀ ló gbé síta. Ààrẹ àpapọ̀ ẹgbẹ́ Yorùbá lágbàáyé ní àwọn ti fún agbẹnusọ Aláàfin náà, Bọ̀dé Dúrójayé, ní wákàtí 48 láti tọrọ àforíjì lọ́wọ́ Ọ̀ọ̀ni àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Hasan ní ó tún ṣe kókó kí òun Aláàfin tẹ̀lé òfin àforíjìn Bọ̀dé Dúrójayé pé kò sí wàhálà láàrin wọn pẹ̀lú Ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ṣáájú nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú BBC pé kò sí wàhálà láàrin Aláàfin pẹ̀lú Ọ̀ọ̀ni, wọ́n tún ní láti sọ bẹ́ẹ̀ láti fi hàn pé lóòótọ́ lóòótọ́ kò sí wàhálà. Ọba Olúṣọlá Àlàó ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní fa ìyapa láàrin ilẹ̀ Yorùbá. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí yóò kọjá lọ, tí àlàáfíà yóò sì túbọ̀ tẹ̀síwájú ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lọ́wọ́ yìí kí oníkálukú kí wọ́n lọ ṣe sùúrù. Ìṣọ̀kan wà láàrin wa o, èyí kò lè fa ìyapa láàrin wa. Nǹkan tó ń wáyé láàrin àwọn ọba méjì kò lè wá fa wàhálà láàrin wa. Ilẹ̀ Yorùbá kò lè túká, ìṣọ̀kan wà láàrin wa, Aláàfin sì ń jọba káàkiri. Ilẹ̀ Yorùbá kò lè bàjẹ́ rárá, mo ti bẹ ọ̀tún àti òsì kí wọ́n jèbùrẹ́. Amòfin Hasan ní irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti ṣe àkóbá ńlá ṣáájú fún ìran Yorùbá lásìkò àwọn Awólọ́wọ̀. Ṣùgbọ́n ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé ní ó ṣeé ṣe kókó kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn ọba aládé méjèèjì. Ìfẹ́ ni ètùtù ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, a ní láti ní ìfẹ́ ara wa pẹ́kípẹ́kí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí i? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.